Ọ̀sẹ̀ tó kọjá yìí ni mo ṣàbẹ̀wò sí ìlú Òró, àbí kí n sọ pé ilẹ̀ Òró ni, níbi tí ọba wa, Ọba Dr. Joel Ọláníyì Ọ̀yátóyè Títílóyè ti jẹ́ ọba aládé ní ilẹ̀ náà. Lásìkò ìrìn àjò mìíràn náà ni mo ṣàpèjúwe pé àwọn nǹkan kan ló mú kí ìlú Òró yàtọ̀ sí àwọn ìlú yòókù. Nǹkan náà ni mo fẹ́ fi hàn yín. Gbogbo ẹni tẹ́ ẹ ti wo fídíò yìí, ẹ ti mọ ohun tí mò ń sọ. Nínú ìdá 100 ilé tó wà ní Òró, mo fi gbogbo ẹnu sọ fún yín pé ìdá 80 nínú 100 ló jẹ́ pé ilé olókè ni. Ilé olókè tí wọ́n bá ti ń sọ pé àwọn ìlú tí ilé olókè pọ̀ sí jù, kẹ́ bá wulẹ̀ dààmú jìnnà, ilẹ̀ Òró ni kí ẹ máa lọ. Àbẹ́yìn náà ò rí fídíò tí mo fi hàn yín. Ilé onílẹ̀ mélòó lẹ rí? Ilé olókè ní gbogbo ẹ̀. Mo wá gbọ́ lẹ́nu ẹnìkan tó jẹ́ ọmọ ilẹ̀ Òró tí mo bá sọ̀rọ̀. Ó ní lára nǹkan tí àwọn ọmọ ilẹ̀ Òró fẹ́ràn jù, ìyẹn àwọn ẹkùn 11 tó jẹ́ Òró tí wọ́n fẹ́ràn jù, òun náà ni ilé olókè. Pàápàá ọ̀kan nínú àwọn gbajúmọ̀ òṣèré wa, ìyẹn Alhaji Ọláyínká Quadri, nígbà tí ọkùnrin tó gbé wa ní ọ̀kadà tó fi dé family house ilé ọkùnrin náà wá, ilé olókè ni. Mo tún wá ṣàpèjúwe pé àwọn ọmọ bíbí ilẹ̀ Òró tí mo mọ̀ ní ìlú Èkó ń bí, ilé olókè ni ilé wọn. Ǹjẹ́ ṣé ìwọ mọ ìdí tí àwọn ọmọ bíbí ilẹ̀ Òró, ẹkùn mọ́kànlá Òró, tí wọ́n fi fẹ́ràn kí wọ́n máa kọ́ ilé olókè? Tó o bá mọ̀, èmi ò mọ ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tí wọ́n bá mọ̀, bóyá tètè fi comment kó o fi ṣọwọ́ sí wa, kó o jẹ́ ká mọ ìdí tó fi rí bẹ́ẹ̀. Tó bá sì jẹ́ ọmọ ilẹ̀ Òró nìwọ, yá tètè là wá lóye ìdí tí ẹ ṣe fẹ́ràn ilé olókè. Àwọn ará ilẹ̀ Òró, àwọn gangan ni Pasuma ń bá wí tó sọ wípé ilé olókè kò ṣeé fi ọmọ kékeré ṣeré.